Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àdúrà mi gbọ́, aláwọ̀ máa yọ. Àdúrà mi gbọ́, mo dúpẹ́. Àdúrà mi gbọ́, owó ṣe. Àdúrà mi gbọ́, aláwọ̀ máa yọ. Torí yẹyẹ lálábọ̀ sí ọ̀tá fẹ́ máa ṣe. Àní yẹyẹ lálábọ̀ sí ọ̀rẹ́ fẹ́ máa ṣe. Àdúrà àdúrà mi gbọ́, àdúrà mi gbọ́, onígbà Ọlọ́run. Àdúrà mi gbọ́, aláàbọ̀bà ìyọ́rọ̀. Ẹ̀dá bá máa dùn ọkọ̀ dúpẹ́, ọkọ̀ dúpẹ́, ọkọ̀ dúpẹ́, ọkọ̀ dúpẹ́. Torí gbogbo ẹni bá dúpẹ́, ó ní láti pọ̀ tó rere sí i. Alága ayé ṣàtúnmí ọmọ níyàsí. Àjùjì adé Ìbàdàn nílé Olúyọlé máa jẹ ìjọ ìbára ìbára fọ́rọ̀. Ìbàdàn lójó, ìlú Àjàyí, ìlú ìbí kúnlẹ̀, ìlú Ògúnmọ́lá, láwọn ọlọ́dọ̀gbọ̀n kẹrìnkẹrìn lọ́sùn ọlọ́gùn. Ọ̀pá pọ́tàtà máa pàṣà, bóyá làmáyà o. Káàbọ̀ láti Sáúdí, ó dàgbà ìjà tuntun. Ara lẹ́wọ́ Olúwa káàbọ̀. Ara lẹ́wọ́ Olúwa káàbọ̀. Àjíkẹ́ ara lẹ́wọ́ Olúwa káàbọ̀. Ọ̀rẹ́ lẹ́wọ́ Olúwa káàbọ̀. Kábíyèsí, ẹ ṣé mo dúpẹ́. Orí adé kò sí fìlà bọ́ba mi ò jẹ́ ọba mi láyé láyé. Adúpẹ́ fọlọ́dúnmarè ọba tó mú wa rọ́jọ́ yìí. Bàbá ń bá yẹn dúpẹ́ Àìṣà. Kábíyèsí ń bá yẹn dúpẹ́. Àǹfààní lọ́ba wa o. Èmi ò rírú èyí rí aládé tó ń ké tó fẹ́ràn ànábì tán yányán. Àrẹ̀mú wọn ròyìn bí mo bá délé oṣù ọdún. Àjíkẹ́ ara lẹ́wọ́ Olúwa káàbọ̀. Ara lẹ́wọ́ Olúwa káàbọ̀. Ọmọnìyàs ara lẹ́wọ́ Olúwa káàbọ̀. Ara lẹ́wọ́ Olúwa káàbọ̀. Àjíkẹ́ rẹ̀ mọ̀ká ó sì bọ̀. Ara lẹ́wọ́ Olúwa káàbọ̀. Àjíkẹ́ rẹ̀ mọ̀ká ó sì bọ̀. Ara lẹ́wọ́ Olúwa káàbọ̀. Ó gbàgbà fásán kalẹ̀. Ara lẹ́wọ́ Olúwa káàbọ̀. Ó ti ju ìkó sáṣẹ́ kalẹ̀. Ara lẹ́wọ́ Olúwa káàbọ̀. Ó sàṣà ọmọ Olúwa. Ara lẹ́wọ́ Olúwa káàbọ̀. Ó ti mú mi sẹ́mi sẹ́mi. Ara lẹ́wọ́ Olúwa káàbọ̀. Káàbọ̀.
Mọ́ ni ènìyàn ló mú ni mọ̀ nìyàn. Báwo tọ́jú kọ́ni bright mi dáadáa? Kọ́lá wọlé kọ́lá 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 wásíkò. Ó máa ń wọ alásàlá jìbìtì kan olórí ire. Ó ti ń dára báyìí ná. Àdúrà mọ́ Èdùmàrè má fi sọ̀rọ̀ ẹ̀ láéláé Àfọlábí. Ìlànà méje. Ìdájọ́ méje. Ìlànà méje. Ìdájọ́ méje. Bá ṣe fún wásíkò yíyan. Ọlọ́run bá wa ṣọ́. Àti ìbábọ̀ yẹn mọ́ nítorí wásíkò Àfọlábí. Tálẹ́ni tó ṣe bí ọba nínú wa adé rẹ̀. Alájì Rashidi lọ́lá. Wọ́n ti dára báyìí náà. Àdúrà mọ́ Èdùmàrè kò má gbé báyìí láéláé sàmì àṣẹ. Òyìnbó ẹlẹ́pọ̀ ni ọ́. Rashidi òyìnbó ẹlẹ́pọ̀ ni ọ́. Bí mo ṣe dé bí wọ́n ti ṣe mí lálejò pàtàkì. Wọ́n ti ibi tó ti ń lọ́nà. Sàmì bẹ́ẹ̀ máa bàjẹ́ láéláé. Sàmì bẹ́ẹ̀ máa bàjẹ́ láéláé. Adéwálé mo bá ròde. Àlàjì Rashidi mi ẹni rere. Ẹ bá mi tọ́jú fún mọ́níyàs. Àjìkí Adé. Àjìkí Adé Omonias. Olóore mi Adéwálé. Bàbá dáadáa. Adéwálé Ọlọ́run tó ṣe wá láàánú. Ó má ṣe wá láàánú. Èyí lórí ọ̀rí bí gbàdúrà. Má jẹ́ ó bá dé bẹ̀rẹ̀ rẹ̀ tọrọ jẹ báyìí. Ọlọ́run tó ṣe wá láàánú. Láti tọ́jú síwájú. Ẹ bá mi tọ́jú mọ́jàmọ́jà dáadáa, ẹ ṣe mo dúpẹ́. Ọmọ táyé bí bá mi tọ́jú olókìkí àríkí adé. Gbogbo lórí mùsùlùmí tó ń bẹ nílé pátápátá ẹ ṣe adúpẹ́. Ẹ̀gbọ̀n fàgbọ́ dìde Omonias. Omonias. Ẹ bá mi tọ́jú bí ń tún Rasulullah. Ẹ bá mi tọ́jú àjọkí adé. Àjọkẹ́ mi o. Àjọkẹ́ mi o. Ìfọwọ́ tó sì ń gbà olórí ìrì ọmọdé. Pálọ́pálọ́ òyìnbó onírin pálọ́ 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 òyìnbó onírin pálọ́. Ìzìbìrì tútù Petros gbogbo ọmọnìyàn pátápátá ló ti lédè oko ni. Àwọn eléyìí wọ́n gbóná jù, wọ́n lágbára jù, wọ́n lórí pípé jù. Aṣíwájú ọmọbọdé, alámọ̀mọ́bọdé, aṣíwájú bàbá ròde, ó sì ní ọmọ pàtàkì yóò ti lé bèbí. Báwo tọ́jú káká, báwo tọ́jú káká, kò fowó rọ lámi káká. Ìbàdàn nílé olúyọ̀ ló máa jẹ ìkújẹ kára kò fowó rọ lá. Fújì kò fóṣì, Fújì kò fóṣì. Ẹ bá mi tọ́jú àmínà tì mí ọmọ táyé mi, ìyá kékeré Èkó London connection. Ó ṣẹ̀ṣẹ̀ dé láti London ni o, yóò rí tó kó bọ̀ tiwádà ọmọ táyé mi. Alájí láti mú mi síbi. Ẹ ṣe yà dúpẹ́, ẹ mọ̀mọ́ bá. Alájí láti mú mi síbi. Ọmọ táyé mi náwó alájí láti. Ọlárẹ̀wájú, Ọlárẹ̀wájú, ẹni tó ti domi síwájú, àtẹlẹ tútù ní lárẹ̀wájú mo bá ròde. Ọkọ̀ làbákẹ́ bèbí lárẹ̀wájú láti fòye mọ́ bá ròde, ó ṣèlèyàn pàtàkì ìṣubú tútù. Lárẹ̀wájú bẹ́ẹ̀nìyàn bá dára púpọ̀. Ayé aríwí. Látìfù bẹ́ẹ̀nìyàn bá dára púpọ̀. Ayé aríwí. Ó dáná àti ẹgbàgbé yẹn mọ́ nítorí Ọlárẹ̀wájú àlàjì ẹ̀rẹ́ kì í ṣe ń gbọ́. Ọlárẹ̀wájú, Ọlárẹ̀wájú, you don't work, you don't try try. Supposed to be dead, but I'm person wey no bad o. When I land the last of on the sofa floor, so far so good, oníbàjẹ́ let me see you. Olólóló. Lárẹ̀wájú ló bá Láàrin wájú bùkà àwọn. Ẹ̀mọ̀ táyé tó lọ́nà mi léwo láàrin wájú lọ́wọ́lọ́wọ́ ṣé mo dúpẹ́. Ó ní láàrin wájú bọ̀nà ọ̀nà ó yọ sí wọn. Wọ́n ní láàrin wájú bọ̀nà ọ̀nà ó yọ sí wọn. Ọmọ làbá fẹ́ bọ̀nà ọ̀nà ó yọ sí wọn. Ọ̀nà iwájú ọkọ̀ làbá fẹ́ bẹ̀bí. Ó ní kí wọ́n mọ̀ sí láyé tó wá o. Ọkọ̀ làbá fẹ́ bẹ̀bí. Wọ́n ní kí wọ́n mọ̀ yá láyé tó wá o. Láàrin iwájú, adùn ló ń gbẹ̀yìn. Ewúro. Láàrin iwájú, adùn ló máa gbẹ̀yìn. Ayé rẹ̀ o. Lórí láàrin iwájú ọkọ̀ làbá fẹ́ bẹ̀bí. Ènìyàn ṣe bí ọlọ́pàá wọ́n ní kò lè kọ́ sí ìlú àwọn wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Ìmọ̀ bá lọ sí àwọn wọ́n ní kò lè ṣẹ̀ṣẹ̀ lọ àwọn wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Ìmọ̀ bá ṣe yọrí wọ́n ní kò sáré lókè ó wáyé fún ẹ lókè. Gbogbo balẹ̀ rẹ̀ ìyá lórúkọ rẹ̀ wọ́n ní kò sáré lókè ó wáyé fún ẹ lókè. Gbogbo balẹ̀ rẹ̀ ìyá lórúkọ rẹ̀. Màlá ń bẹ níbí, àlọ́ màlá ìbámu nọ́mbà wá ìmẹ̀kú, ìmẹ̀kú alájì, màlá ń bẹ níbí, ẹjẹ́ akọrin ẹ̀ fún. Wípé mo ṣe Ọlọ́run òkòjú mi jẹ́. Alága sí ìgbà, bàbá yàtọ̀ sí. Olórin tó máa ń fẹ́, olórin tó máa ń fẹ́. Ó ní àti ìpè yìí o.
Ènìyàn ẹlẹ́ran ara ló ní kò sọ́dọ̀ ọ̀rọ̀ níbi tí tẹ̀yẹ tẹ̀yà níta fọmọ́ bá ìdí sí pé.
Ọ̀pọ̀pọ̀ jẹ́kọ̀ lójú Ọlọ́run ti sọ bẹ́ẹ̀. Ó ti sún mọ́ kókò mọ́ owó lóyún.
Fàmúlà yẹrí jì kúrò lọ.
Àti ìpè yìí o.
Ènìyàn ẹlẹ́ran ara ló ní kò sọ́dọ̀ ọ̀rọ̀ níbi tí tẹ̀yẹ tẹ̀yà níta fọmọ́ bá ìdí sí pé.
Bàbá yàtọ̀ sípà. Gbogbo àwọn sọ̀rọ̀ ẹni lẹ́yìn lọ.
Lórí kọ́lọ́ ní òjò.
Wọ́n bá ọ̀nà tó ti dé o.
Kí ló rí mú kọ́ níbi ọkọ̀ sí o?
Àlùkò alásà láti rẹ̀ táyé tí
Ṣòwò dọ̀kọ̀.
Masha Allah. La quwwata illa billah. Wẹ́lò, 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 wẹ́lò. Jẹ̀ngbọ́rọ̀. Mo kí jẹ̀ngbọ́rọ̀. Mo kí Alhaji wa Abdulkabir Alayọ̀dé Ìrìyàsálátù. Lábẹ́ pé Ìrìyàsálátù ń gbé wa débẹ̀ lọ́wọ́. Mo kí wọlé ọkọ ìyá mi, ọkọ ìyá ẹni bàbá ẹni ní automatically. Alhaj Abdulgani Adéoyè Dúdú láti ìlú Àjà àdáwọ́sálẹ̀ sílùú Ọ̀gọ̀ǹbọ̀. Ọlọ́run ní ìjọba àjẹ́ mọ́mí mi ń kọ́. Masha Allah. Náà ẹ̀rẹ́kùn tó lọ àfa yìí ọ́ Alfulani Alhaji tuntun Alfulani. Àfa yìí dẹ̀ ẹ̀dá kòkòrò ọ̀nà ẹ má bọ̀ wá. Ọ̀dàwọ̀dì wa tá lọ sí Fadilatu Sheikh Abdul.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.